Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má dẹ́kun àlá lílá. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 16. Ọrẹ ènìyàn a máa fi àyè fún un, a sì mú un wá síwájú àwọn ènìyàn ńlá. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 105, a ó kà láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 21. Ó rán ọkùnrin kan lọ síwájú wọn, àní Jósẹ́fù tí a tà ní ẹrú. Ẹsẹ̀ rẹ̀ ni wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ pa lára, a dè é nínú irin. Títí ìgbà tí ọ̀rọ̀ rẹ̀ dé, ọ̀rọ̀ Olúwa dán an wò. Ọba ránṣẹ́, wọ́n sì tú u sílẹ̀, àní ìjòyè àwọn ènìyàn, ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Ẹsẹ̀ 21 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Ó fi jẹ olúwa ilé rẹ̀ àti ìjòyè gbogbo ìní rẹ̀. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ àwọn ènìyàn ń dàgbà pẹ̀lú àlá ńlá tí wọ́n fẹ́ wá mú sí ìmúṣẹ. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń dàgbà, tí ipò ayé wọn kò bá dàbí ohun tí wọ́n ti ń níran rẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yẹsẹ̀ kúrò lórí àlá wọn. Bí ẹnìkan bá rán wọn létí nípa àwọn àlá tí wọ́n ní tẹ́lẹ̀, díẹ̀ nínú wọn lè sọ pé, "Òtítọ́ ló dé, ọmọ Ọlọ́run, kò sí òtítọ́ míì yàtọ̀ sí èyí tí o dá fún ara rẹ." Bí o bá dáwọ́ àlá rẹ dúró tàbí o kò bá ṣiṣẹ́ sí i, ó lè má ṣeé ṣe. Ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run,